Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìyá àlàjẹ bá wọlé mọ́ra bá òun ọ̀tún bá wọlé bí pé lòun kì í. Òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì yé.
Òyìnbó ló ní Jésù. Òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o.
Ọmọ náà ló mọ bí àwọn òwe ti wá.
Ọmọ náà ló mọ bí àwọn òwe ti wá. Òyìnbó ló ní Jésù. Òyìnbó ló ní Jésù, Lárúbáwá ló ní Kùránì o.
Lèsì máa tọ́ka lórí lójú àwọ̀. Lèsì máa tẹ́jú mọ́lẹ̀. Lèsì máa tọ́ka lórí lójú àwọ̀. Lèsì máa tẹ́jú mọ́lẹ̀. Jẹ́jẹ́ lọ ká màmí lọ. Jẹ́jẹ́ lọ ká màmí lọ yọ ní yàrá rẹ̀ wò. Ẹni ò mọ bá ń fọ bá ṣeré. Ẹni bá méjì kò bá ní mọ̀ bá ṣe o. Gẹ́gẹ́gẹ́gẹ́ ní lóko, olùkọ́ òun alálà òsì ẹ̀ lábíyàn ṣe. Wọ́n lé bẹ́ẹ̀ bí fẹ́sífà, gbẹ́gẹ́gẹ́gẹ́ ní lóko, olùkọ́ òun alálà òsì ẹ̀ lábíyàn ṣe. Ṣàyẹ̀ jẹ́jẹ́.
Ṣàyè jẹ́jẹ́.
Ṣàyẹ̀ jẹ́jẹ́ o.
Ṣàyè jẹ́jẹ́.
Alápàdédé.
Ṣàyè pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ṣàyè jẹ́jẹ́ o.
Àlọ́ àwọn ọmọ yàrá sẹ́rí náà. Bójọ́mọdé,
Bójọ́mọdé, bójú padà kó wá dàgbàlagbà.
Bójọ́mọdé,
Bójọ́mọdé, kó tún padà kó wá dàgbàlagbà.
Tó bá ti wọlé ọba, ìjọba rẹ̀.
Bàbá kì í lọ.
Tó bá ti wọlé ọba,
Ìjọba rẹ̀. Bàbá kì í bàbá.
Ṣé bó bá ti mọ̀?
Ẹlẹ́wàá ṣàpọ̀, tẹ́jú orí mú.
Ṣé bó bá ti mọ̀? Ẹlẹ́wàá ṣàpọ̀
Òwe inú rẹ̀.
Ọba, ọba, ọba. Ẹ bá mi bá wa ṣe o. Ẹ bá mi bá wa ṣe o. Ikú arẹwà kété. Àrùn arẹwà kété. Ikú arẹwà kété. Ikú fọmọ ká má rí. Ikú aya ká má rí. Olóko di apẹ̀kùn péye. Ọmọ olóko di apẹ̀kùn péye. Ọmọ ìbílẹ̀ àjọ tí kì í jà kára bá. Ṣùkùṣùkù ẹja ló ń fi sí wọn lẹ́nu. Ẹ bá mi bá wa ṣe o. Ikú arẹwà kété. Àrùn arẹwà kété. Àṣírí máa yá lọ́dọ̀ wa. Ìyọ̀dé bùbá ń falẹ̀. Ìgbà òní sí nílé. Ìyọ̀dé bùbá ń pọ̀jù. Àwọn onílé lọ́nà nígbà yẹn.
Nínú eléré sùúrù
Ọlọ́run
Ọlọ́run dákun má padà lẹ́yìn mi o.
Ó má gbàgbé ọ̀rọ̀ tá ẹjọ́ sọ.
Ọlọ́run dákun má padà lẹ́yìn mi o.
Ó má gbàgbé ọ̀rọ̀ tá ẹjọ́ sọ.
Ọdún
Agbára Ọlọ́run bí ẹ̀jẹ̀.
Ìbẹ̀rù ọdún náà.
Agbára Ọlọ́run bí ẹ̀jẹ̀.
Ọlọ́run bí ọ̀sẹ̀.
Nínú ẹlẹ́.
Ẹ bá bàbá.
Agbára Ọlọ́run bí ẹ̀jẹ̀. Nínú ẹlẹ́. Nínú ẹlẹ́ sùlẹ̀ lọ́dọ̀. Alẹ́ òòlù.
Lóní gbogbo adéré máa kú eré.
Eré ní àbọ̀ mi ṣe. Àjẹ́ tó lọ́wọ́ rẹ̀ wọ́n lò. Eré ní àbọ̀ mi ṣe. Eré ní àbọ̀ mi ṣe. Àjẹ́ tó lọ́wọ́ rẹ̀ wọ́n lò. Eré ló ní àbọ̀ mi ṣe.
Ó yá tọ́jú ẹnu ẹ̀.
Ẹnu ẹ̀ kó tọ́jú.
Tọ́jú ẹnu ẹ̀.
Ẹnu ẹ̀ kó tọ́jú.
Olófófó àdúgbò. Ẹnu ẹ̀ kó má parẹ́ o.
Ẹnu ẹ̀ kó tọ́jú.
Àní ó tọ́jú ẹnu ẹ̀.
Ẹnu ẹ̀ kó tọ́jú.
Àtọ́jú ẹnu ẹ̀.
Ẹnu ẹ̀ kó tọ́jú.
Olófófó àdúgbò.
Ẹnu ẹ̀ kó má parẹ́ o. Tọ́jú ẹnu ẹ̀ o. Ẹnu ẹ̀ kó tọ́jú.
Ìbá yèyé tó bí wá o. Ìbá ń ṣe
Ìbá yèyé tó bí wá o.
Aláìlè Ìbá ń ṣe Six ogún pẹ̀lẹ́ kẹfà. Baálé kẹfà jálẹ̀. Baálé àjálẹ̀. Ẹlẹ́lẹ́ ọ̀wọ́n ọba. Láìpẹ́ ọ̀yọ́ àjà aládé lórí. Àwọn àmọ̀ ṣe kábíyèsí ọba aládé. Baálé àjálẹ̀. Ọ̀pọ̀ olórí ìbí ẹlẹ́. Bàbá Démidé Adam. Bàbá Àlìyá. Aláṣẹ Adam Real Estate. Aláṣẹ Adam Farms. Láìpẹ́ ọjọ́ àjà aládé lórí. Yóò ṣojú mi Àlàó, yóò ṣojú gbogbo àwọn àgbà níwálé. Ìbọ́lá òjò wá sí sílé wọn máa rí bá wọn. Ìbọ́lá olókè bàbá lè mọ́ ìlànà àdúgbò. Ìbálò bàbá mi ìbálò màmá mi o. Ìbálò bàbá mi ìbálò màmá mi o. Aláwọ̀ máa ní bàbá bàbá forí. Mo ṣe bá ṣe mo ṣe bá lọ́wọ́ àjẹ́ o. Ìbá wọn lálùfáà o, ìbá wọn bá sọ mi o. Ìbá wọn oníṣẹ́ ìbá wọn ẹlẹ́sìn kan àbáláyé. Ìbá gbogbo baálé kánsù, baálé kánsù bàjá. Mo kí Prince Kasimu mi o, ọdún láàbì ọba kí sẹ́yìn mọ́ èso.
Màjáyé àtijọ́ àti ìtẹ́ akọ̀wé ló àjà ọkọ̀ tàbí ìjẹba sí láti wò. Bàbá ìbá sísè o, ìbá mùsùlùmí, ìbá mùsùlùmí, ìbá bàṣí ìbá o, ìbá tásùmá o, ìbá fúnà òfò, ìbá masílì o. Ìbá sọ́kọ̀ kò bá já o, ìjọ sílẹ̀ wọn náà lọ àjẹpẹ́ látara lálẹ́ mọ́ ọ̀nà àgbàdo. Omi Ibrahim Adésínà Abbas Balógun Abọ́bájẹ́ ilé Balógun pẹ̀lú ìbò Ṣàbàkà bàbájá àjà ọ̀dìbò Ọlásàdé Ọlásàdé ní Agnes o ìbá mufta ìbá mọ̀ ìbá mọ̀ iná Jabata méjì mi o ìbá kàlàó láti mọ̀ mi bàbá wa wù mí wọn yóò ibi Ibrahim Adésínà gbogbo wọn ni mo kí o. Abbas Balógun gbogbo kára ni mo yó. Síbi Ibrahim Adésínà Balógun. Ọkọ̀ Bọ́lá Ṣadé Ṣadé bèbí Agnes. Ìbá bíbí náà mi bá ti mú iná Àjọkẹ́. Òkè gbogbo bá láì kọ́sù. Síbi Ibrahim Adúgbò àti Bẹ́lẹ́dà yá alálẹ́mẹ́lẹ̀. Títí délùú lọ́dọ̀ ìyẹn ṣogo. Mo kí sí sílẹ̀ mọ́nà mi o. Alágbá àbábájá ilé alágbá. Ọkọ̀ sẹ̀lì àdùn. Bàbá Síkírù ìbàbá sí síbi fúnra yìí mo máa lò náwó yẹn balógun àdúgbò àti ìpẹ́. Ọkọ̀ bọ̀lá sàdé òmùmọ̀ ṣogo. Ọkọ̀ sàdé bí ẹ̀rẹ̀ sọ̀nà wà lọ́rùn ìsílẹ̀ yàdẹ́gúnlẹ̀ ńlá. Ó ṣe dúró síbi Ibrahim ọkọ̀ bọ́lá sáré bẹ́ẹ̀ àwọn bàbá jẹ́ mo kí yín inú ọdún ní ológìjọ èyí ọmọ ológìjọ wọn ìjọ kan ní o. Mo kí sí sílẹ̀ mọ́nà mi aláàgbá àbàbàjẹ́ ilé aláàgbá ọkọ̀ sẹ̀lẹ̀ àdùn bàbá Síkírù bàbá bá sí ìmọ̀ wọn ìjọ kan ṣe kútu báwo ni ó ọlọ́sì àbàbàjẹ́ ilé ọ̀la òsì mo kí wọn bàbá kejì mẹ́wàá yọ ìbúra yìí o wọ́n sì bọ́ tẹ̀lé kan lóyún ó sì ládùn tẹ̀lé àpẹẹrẹ ní ṣùgbọ́n pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó ṣe wọlé kankan ilé ó ṣe lẹ́kọ́lẹ́kọ́. Ibrahim Sibi Ibrahim ababajalè balógun ọ̀nà omi ìsìnlẹ̀ àwọn ọmọdé bàgbé tiwa tipẹ́tipẹ́ from Ìsàlẹ̀kọ́ all the way down to London tó fi wọ̀lú àjà àtijọ́ wa ikú òní bá ẹ̀kú mi máa ìbọ̀dá o àrùn ní sí ẹ̀kú ní mẹ́múná ikú ọmọ onírí ikú àyàká ẹ̀ máa máa pọ̀ síbi Ibrahim ẹ̀ bá lọ bẹ́ẹ̀ bá ń bọ̀ ó máa bọ́ láwùjọ ẹ̀ òyìnbó òní ìbàjẹ́ òní ìbàjẹ́ sí Ibrahim lọ́lá ọlọ́run.
Ìgbé kò ní ìbàjẹ́.
Ọgọ́gọ́ lásàdé mi káàdì.
Àmì kò ní ìbàjẹ́.
Májúbà o, ìbàdàn sí fúnfún táwọn aláǹsì àwọn ìbàjẹ́ ilé aláǹsì.
Bàbá kejì bàbá Súnmọ́lá. Ṣíṣílẹ̀ sílẹ̀ sábà wò sọ́mẹ̀rù. Ṣíṣílẹ̀ mú wọlé wọ́jọ́ ní sábà wò ní wọ́jọ́. Àbàbàjẹ́ ilé sọ́mẹ̀rù. Òwe ní balẹ̀ lukú. Ọ̀pọ̀ lọ́wọ́ tó ìgbò wọlé. Bàbá tó wọlé lábí. Ababajẹ́ láyọ̀ sí ọ̀rọ̀ bàbá ẹ̀dẹ́. Ṣé bọ́bù táwọn ní ọbabajẹ́ ilé ọlá òsè mọ̀ọ́sẹ̀ bàbá méjì ní bàbá Súnmọ́lá.
Ẹ̀yin bó lẹ́gbàá látàárọ̀.
Ṣíṣílẹ̀ Ṣàbáwù sílé sábàáwù òṣèṣe bẹ̀rù. Onímọ̀lá lukú àbọ̀wọ́lá bí ọkọ̀ tó ìní ọ̀pọ̀ bọ́lá ní o. Ṣìbàlíù Alúdò Súnmú Akínyẹmí Àbàbàjẹ́lé Akínyẹmí ẹ máa wọlé ẹ máa rọra. Ṣìbàlíù Súnmú Akínyẹmí àgbẹ̀dọ́ oníṣùkàsí àsìmáadé sínú òpè ọbàbàjẹ́ ilé èpè ọkọ̀rúkà àtò ọkọ̀kúndìrà àtò ìbàrúkà àtò owó bàbá yìí bàbá mẹ́rin ọlọ́sìn ọ̀nà owó mi sòlè mọ́nà mi ọláòsí ọláòsí. Sí ọmọ ní ẹ̀sìn fún báwo ọláòsí. Ojúkú síbi Ibrahim olóko ńlá àbàbàjẹ́lé olóko ńlá alias Big Farmer bàbá Princess Adédìkẹ́ ọmọ ọgbà àwọn ẹgbẹ́ ó ṣe ọláòsí ọláòsí. Òpè kásìmù mi Adésínà òpè ilé kásìmù òpè Adésínà òjò Prince Adisa olórí ẹdẹ òtúpọ̀ olórí ẹbí ilé ojúpọ̀ business sí fẹ́ǹsì ọmọrí yòó bàbá Yéṣu ìbàyà bọ̀ níbi. Ṣèkàsí Adésínà Adésínà òpè o àbẹ̀bẹ̀jẹ̀ yóò pé àbá agbájọ sàkíní òkú kí ọmọ rárá àbá àyàwó òde bá a sálẹ̀ máa wọlé ọmọ olúkọ́ni èèyàn ló kọ́ ọmọ olóko ilé òjòlógó mo kí aláàyè dé aláàyè dé mo kí aláàyè dé máa wọlé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.